Àsìkò yìí, gbogbo olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé, ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò Àṣírí Ayé pẹ̀lú Yèyé Òréńté àti bàbá Àlùbáríkà àwọn ibi dànù ní ìlú Ìgbòdú. Lórí ètò lẹ́nu, kí la gbé wá fún yín? Kí la fẹ́ gbéyàwó? Ẹ wá nǹkan fìdílé, fìdílé nǹkan tí mo wí pé ètò Àṣírí Ayé yìí, ètò tó jọjú ń gbèsè tó dé tí ń gbèsè, ètò tó yẹ pé ó wúlò fún takọ-tabo, tọmọdé àti àgbà, olórí ni, ọmọọṣẹ́ ni. Ètò yìí ó ṣe pàtàkì torí pé ọgbọ́n òun là ń kọ́ lórí ètò yìí. Ṣùgbọ́n síwájú ohun gbogbo, bàbá Àlùbáríkà àwọn ibi ìdànù wà lókàlẹ̀. Ẹ jẹ́ kó wá kí wọ́n ara lé lẹ́kọ̀ọ́.
Ṣé Yèyé Oge, ìyá olóyè tó dìkò dúmú, Ọlọ́run á ṣàánú wa o.
Àmín o.
Àní rí ìbínú Ọlọ́run o. Ọlọ́run á dúró tì wá o. Wàhálà ò ní ṣẹlẹ̀ nígbèésí ayé wa. Gbogbo nǹkan á tùbà, á tùṣẹ.
Túṣẹ, àmín náà. Bàbá, lè ní a fẹ́ lọ sórí àwọn àsọtẹ́lẹ̀ yìí tẹ́tí sọ nígbà tí a fẹ́ bẹ̀rẹ̀, nígbà tá a wọnú ọdún 2024. Ẹ ní nǹkan máa gbóná, ẹ ní bẹ́ẹ̀ ní iná máa jó. Ẹ sọ ti ìlú Nàìjíríà, ẹ sọ tàwọn ìlú kéréje kéréje míì, ẹ sọ tàwọn ìlú ńláńlá míì. Ṣùgbọ́n ní ẹnujọ́ mẹ́ta yìí, kò tí ì yẹ ká wọnú àsìkò ooru bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n ooru tó wá mú sí, ó ju nǹkan míì lọ. So ooru yẹn tẹ̀ tí wá ń fa àìsàn sára àwọn ọmọdé, sára àgbà, sára ọkùnrin. Àìsàn yẹn tí wá ń pọ̀. Wọ́n á tún wá gbọ́ pé ní wọ́n ní nílẹ̀ míì, ìyẹn nílùú míì, wọ́n ní àìsàn kan tó ti gbòde kan bẹ̀ yẹn náà. Ṣùgbọ́n Nàìjíríà tá wà yìí, kò síbi tó ru ò tí mú. Iná náà dẹ̀ sì tún jóná. Ṣé iṣẹ́ ṣe pé Nàìjíríà ń rí ìbínú Ọlọ́run àbí kí ni? Bí báwo la tiẹ̀ ṣe fẹ́ sọ torí ooru máa ń pààyàn o, bàbá.
Ò ṣe Lọ́dún kan tó tútù bá pọ̀, a máa pààyàn. Tó ooru bá pọ̀, a máa pààyàn. Bí omi múmu búmu pọ̀, a máa pààyàn. Sórí ọdún tí ooru bá mú jù, ọmọdé ò ní tìta ní máa ń fa kú ọmọdé. Ọlọ́run dákun má jà á rí. Òní máa ń fa rọpárọsẹ̀ fáwọn àgbàlagbà. Ọlọ́run dákun má jà á rí. Ṣé rí àsọtẹ́lẹ̀ tèmi máa ń sọ? Èmi è sọ ń sọ ọ̀tẹ̀. Èmi è sọ ń sọ àbòsí. Ẹ wo gbogbo àwọn àsọtẹ́lẹ̀ òun, kò sí kankan tí mo sọ ní sọ ọ̀tẹ̀. Kò sí kankan tí mo sọ ń sọ àbòsí. Ǹjọ́ mo ní Jonathan ó wọlé, kẹ àbí Buhari ó wọlé, Jonathan ó kọ́kọ́ kí, mi sọ ń sọ ọ̀tẹ̀, mi sọ ń sọ àbòsí. Ǹjọ́ mo ní Yar'Adua ó wọlé, yóò rí ìjọba yẹn ṣe, kò ní rí ìjọba yẹn ṣe tán. Mi sọ ń sọ ọ̀tẹ̀, mi sọ ń sọ àbòsí. Ǹjọ́ mo sọ pé Tinubu yóò wọlé, ọ̀tẹ̀ á wà ńlẹ̀, mi sọ ń sọ ọ̀tẹ̀, mi sọ ń sọ àbòsí. Ǹjọ́ mo sọ pé gbogbo ìbò kó má tẹ̀lé àwọn ọmọ ìta, kó má gbọ́kànlé àwọn ọmọ ìta, pé gbogbo àwọn yẹn kò lè jó níbò, Ọlọ́run ni ó dúró tì. Nígbà tí ò níbò l'Ékòó, mi sọ ń sọ ọ̀tẹ̀, mi sọ ń sọ àbòsí. Nígbà mo sọ pé governor yìí ni ó wọlé padà, ni ó wọlé padà, mo dẹ̀ rí pé yóò lọ kóòtù, yóò padà bọ̀. Mi sọ ń sọ ọ̀tẹ̀, mi sọ ń sọ àbòsí. Àbí mo sọ kankan tó jọmọ́ bẹ́ẹ̀? Èmi è sọ̀rọ̀ àbòsí. Ntọ́lọ́run bá fi hàn mí ni. Ṣé ẹ rí ooru ìgbóná, èmi rí ìgbóná náà ni. Nínú àsọtẹ́lẹ̀ ọdún yìí, mo ní, máa ṣọ́ra bí èèyàn bá ń lọ ibìkan kó dágbére, àgàgà nílùú Àbújá, pé ajínigbé ó dẹ́rù bàyàn, bẹ́ẹ̀ lọ́lọ́run fi hàn mí. Number one, number two, iná yóò jó, nǹkan ó gbóná, bọ́lọ́run sì fi hàn mí nù. Orílẹ̀-èdè tí mo ti ní ibìkan máa jó, wọ́n mọ iná máa ṣẹlẹ̀, omi ó máa tẹ̀lé, iná máa sí, omi ó máa síwájú, iná máa tẹ̀lé. Mo rí bí Bìlámì àbí kí ni tíjọ́sí tó ṣẹlẹ̀ lórílẹ̀-èdè kan, bọ́lọ́run sì fi hàn mí nù. Ṣé ẹ rí ọdún àbẹ́lọ́run tó, a sì fẹ́ràn ara wa. Ìbínú Ọlọ́run lóoru, kì í ṣe ìyọ́nú Ọlọ́run. Ìbínú Ọlọ́run lóoru, kì í ṣe ìyọ́nú Ọlọ́run.
Bí ejò tó bá sànyàn jẹ, èèyàn ó kú tí ó bá ní àpòrú ejò lọ́wọ́. Tí ooru bá mú ejò nínú igbó, ẹ mọ̀ pé kò sí tí yọ ejò lẹ́nu tó dàbí ooru. Kìnìún bó ṣe jálágbára tó, tó jẹ́ran ìjà, tó ooru bá mú nínú igbó, ẹ mọ̀ pé ara níní ooru kò bá a láàmú. Ẹkùn bó ṣe jálágbára tó, tó ooru bá mú nínú igbó, ẹ mọ̀ pé kò sí nǹkan tó dáa tó fẹ́ràn ooru. Ṣé ẹ rí ooru yìí, àbẹ̀ lọ́hùn tó ni. Àwa ń ṣe ń bẹ̀ ń bí l'Ékòó, àwa ṣẹ̀ tó ń bẹ̀ à. Àwa ò rí ooru l'Ékòó yìí. Tó bá gbọ́ àwọn sójà ọ̀gá, ọ̀gá, ọ̀gá tó ń wà nílẹ̀ Haúsá, nínú igbó Sambisa, wọ́n láwọn ó gbé búlọ́ọ̀kù. Tó bá ṣe, àwọn wà dé mọ́fìlà nínú igbó lákòókò yìí.
Níbo lọ ti fẹ́ rí block?
Kíní ice water àbí kíní ẹ̀ ń pè yẹn, wọ́n láwọn á wá pé tí wọ́n bá ṣe pé kíní láti báràkì làwọn ó ti ṣe, wọ́n wá gbé kíní búlọ́ọ̀kù omi búlọ́ọ̀kù, kíní ẹ̀ máa ń pè?
Àwọn pure water tí wọ́n máa ń Ice block.
Èyí tó ti dì. Kíní ẹ pè é?
Ice block.
Ice block. Ọlọ́mọdé yín wọ́ yọ pẹ̀lú ìbò. Díẹ̀díẹ̀ náà la máa sọ ice block kọ́, ice block ni. A ní búlọ́ọ̀kù kíní funfun tó dàbí yìnyín. Wọ́n wá gbé sórí, wọ́n ní bàbá làwọn ń dé fìlà mọ́ lọ́hùn pé ooru yìí ti fẹ́ ṣe. Ẹ jẹ́ a bẹ̀ lọ́hùn. Ẹ jẹ́ ká bẹ̀ lọ́hùn. Gbogbo wa owó sáá ni. Gbogbo wa owó sáá ni. Ha! N tí ń bẹ lẹ́yìn ẹ̀fà ju èje lọ. Kí ni mo wí?
Tí ń bẹ lẹ́yìn ẹ̀fà.
Ó ju èje lọ. Tá a bá súnmọ́ Ọlọ́run, Ọlọ́run ó súnmọ́ wa. Tá a bá súnmọ́ Ọlọ́run, Ọlọ́run ó gbàdúrà wa. Astagfirullah ká ṣe kó pọ̀. Alámọ̀sẹ́lẹ̀ alá Muhammad ká ṣàṣàlátù fún Ànábì. Ya ti arísíkù àràgàdá ká ṣe yẹn tó pọ̀. Ṣé bí ń gbà tílẹ̀ dilẹ̀ aṣálẹ̀ tí ò sí nǹkan mọ́, lọ́lọ́run wá wò làwọn ọmọ òrukàn, lọ́lọ́run sọ yá tí arísíkù ọ̀rọ̀ gọ̀dọ̀ mí kú lè mọ̀ ká ní. Nǹkan ti gbóná báyìí náà rí. Nǹkan ti dàrú náà rí. Wọ́n súnmọ́ Ọlọ́run ni. Àgbàwẹ̀, àṣe ìbẹ́ lọ́hùn, àṣe. Ṣé bí wọ́n máa ń jáde kíní ọdún aṣẹ́wó tí wọ́n máa ń ṣe fantama àbí kíní ẹ̀ ń pè? Wọn ò ṣe jáde lọ́dún yìí ń gbé ebi ń pa kálukú. Àwọn ò ṣe jáde. Wọ́n ń sọ pé àwọn ọlọ́tí ọ̀rọ̀ jà tà mọ́. Wọn ò ní rọ́jà tà mọ́. Ẹni ó bá jẹun yóò kọ́ ní ọ̀lọ́ mutí. Ẹ mọ́jà tanra wa. Nàìjíríà, Nàìjíríà. Ọlọ́run wá dákun, mọ́ wá tó fi tó ooru kún fún wa. Ẹ dákun mọ́, mo ti sọ pé a bẹ̀ lọ́hùn lórí nǹkan gbóná. Ẹ sáà kúkú mọ̀. Èmi ò sá mọ̀ pé yóò gbóná báyìí. Èmi gan mọ̀ pé bó ooru yóò ṣe wá ní. Ọlọ́run kan fi hàn mí níbẹ̀rẹ̀ ọdún ni. Ṣùgbọ́n àbẹ̀ lọ́hùn tó owó sáá ni. Ìjọba la kó gbogbo ọ̀rọ̀ tì lọ́rùn. Èmi dẹ̀ wá sọ pé Ọlọ́run fún rẹ̀ ń bínú. Àbí mi sọ níbi ètò mi kan pé Ọlọ́run gan ń bínú pé bó lẹ́sẹ̀ máa gbógo fún yàn, tẹ́ gbógo fún mi Ọlọ́run pé Ọlọ́run má ṣe nǹkan yìí. Ọlọ́run má ṣe nǹkan yìí. Àwa sì sọ fún Ọlọ́run pé wọ Ọlọ́run níjẹ̀rin síjà àrùn pé wọ Ọlọ́run bí ṣe ń gbóná yóò dà. Rọ̀jò ìdùnnú fún wa. Dùn wá nú l'Ékòó yìí. Fi wá láyà balẹ̀ ní kíní yìí. Níjọ́ Friday abẹ́ lọ́hùn. Bá ka Yàsín abẹ́ lọ́hùn. Wọ Ọlọ́run dákun gbogbo àwọn alásàlátù wa. Wọ́n sọ ara ọmọ wọn báyìí ó sùn kankan. Ọlọ́run ẹ jẹ́ adájọ́ àdó. Ọlọ́run dákun rọ̀jò ìdùnnú fún wa. Faradẹ̀ wá. Kò pé ọ̀sẹ̀ kan náà Ọlọ́run sì rọ̀ fún wa. Ọlọ́run náà látò bẹ́ẹ̀, àwa nìkan kọ́, kí gbogbo wa papọ̀ ká fìjọba lẹ̀. Ẹ jẹ́ á ké pọ̀ lọ́hùn. Ẹ fi ìjọba kọ́ ló bí yín. Ẹ fi ẹ fọ̀rọ̀ lẹ̀ fọ́ lọ́hùn. Ẹ tẹ́lẹ̀ yìí máa sọ pé ìjọba ni, bẹ́ẹ̀ fẹ́ tọ̀ ìjọba ni, bẹ́ẹ̀ fẹ́ sùn ìjọba ni, bẹ́ẹ̀ fẹ́ jí ìjọ. Kí ló dé tá a jí sùn? Tá a bá jẹ́ pé bá a ṣe ń pariwo ìjọba yìí là ń pariwo Ọlọ́run, Ọlọ́run ó dáríjì wá. Àwọn ọmọ òrukàn, àtọ̀tún àtòsì, ya ti arísíkú ara gàdá mi kúnlẹ̀ mọ̀ nǹkan ní ya ti arísíkú ara gàdá mi.
Máa ń lo oko láti àrísíkò arágàdá mi kúlé mọ̀nká ní tí wọ́n bá dé yá ti àrísíkò. Ọlọ́run wá ń rọ̀jò dùnú fún wọn. Ọlọ́run wá ń fi wọ́n láyà balẹ̀. Gbogbo nǹkan wọn wá ń tutù, wọ́n wá ń tùṣẹ́, wọ́n wá ń tutù, wọ́n wá ń tùṣẹ́. Èèyàn mélòó ní í ṣe lọ́mọ? Ẹ́n? Pásítọ̀ tí ò ní rí nǹkan kan tí ó lóun rí. Àfáà tí ó ní rí nǹkan kan tí ó lóun rí. Babaláwo tí ó da gbogbo ẹ̀dá wá bọ̀ fá. Bá ti ṣẹ́ fá ní ti ayé rẹ̀ ó da. Ifá wo? Ifá ṣẹ̀ tí ògùn ò lówó. Irọ́ ni. Wòlíì rẹ, Olúwa rán mi sí ọ, ńbó ló ti pàdé ẹ̀? Dúdú ni àbí funfun? Àbá ṣẹ̀ǹgẹ̀ fúrú láì tọ́ títí kí ló fi ìyàwó lé ọ̀fọ̀ máa lé. Ebi ń pa wọn Ọlọ́run lọ. Àwọn tí ó tọ́ títí kí lọ́kàn. Àbí ká súnmọ́ Ọlọ́run pé la ilaha illallah, la ilaha illallah, ya Latifu, ya Samadu, Allahu ilahu wahidu, Jabaru Kerimu daimu, Allahu ilahu wahidu, Jabaru Kerimu daimu. Kí gbogbo wa wá kó gbogbo ọ̀rọ̀ wa sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run wa ní ẹ̀ ń bẹ̀ mí. Ẹ̀hẹ́n, ẹ wo irú obìnrin kan tí wọ́n ní wọ́n gé ọyàn, mo ní wọn ò ní gé láwọn ẹni Ọlọ́run, wọ́n ti ṣe dáadáa fáwọn ẹni Ọlọ́run. Wọ́n tó béèrè pé bàbá, kí ni ẹ nídìí? Ah ah, àdúrà àwọn ọmọ yìí. Ah, èmi ò sì gbọ́dọ̀ sọ pé mo bímọ. Nígbà tí ìsìnkú ẹnìkan ló ní jí. Máa ń jíjọ wọn ní ṣe bó ti yẹ ó fètò sí òní ó fètò sí ẹlòmíì ọmọ yín mú sí mi nínú ẹbí ni. Ọlọ́run sì mú wọn. Ẹni máa yín mú sí mi, Ọlọ́run ní wọn tó mi. Ọlọ́run kúkú ń bò. Ọ̀rẹ́ lómi ọmọ sọ pé, ẹ bàtà mi bímọ púpọ̀, èmi náà kó bùkátà mi lọ báyọ̀, Ọlọ́run lèmi kó tí lọ́rùn. Wọ́n sọ pé tẹ bá délé wọn, ẹ lè rò bí wọ́n ń ṣe ìnáwó ni, wọ́n bá ń bu kinní báyìí. Ẹ lè, ẹ fi mí lẹ̀ pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run ṣe ṣẹ̀dá tèmi nu. Ọlọ́run ní wọ́n máa fowó rẹ̀ sòkú àná, wọ́n máa fowó rẹ̀ ṣe gbogbo tó bá rí. Ọlọ́run sì lèmi ọmọ fowó tèmi tọ́jú ọmọ ẹ̀gbọ́n, tọ́jú ọmọ àbúrò, tọ́jú ọmọ mi. Tọ́lọ́run bá ní kálukú ní ọmọ sí gbogbo owó tèmi oúnjẹ lèmi fi jẹ. Tọ́lọ́run bá rán ẹni tí ó bá náwó síbi ibú, yóò ná bí owó síbi ire, ibi ire lọ́lọ́run jẹ́ kí gbogbo wa máa náwó wa sí. Àní náwó bànújẹ́. Number one, ìbínú Ọlọ́run lóru. Kí ni mo wí fún yín?
Ìbínú Ọlọ́run lóru.
Ah, ìbínú Ọlọ́run lóru o. Kò sí nǹkan tó fẹ́ràn òru láyé. Téèyàn kan bá lọ́mọ iná lòun, ẹnì kan bẹ̀ lọ́n kó òru ó mú. Ta ni ń jọ ọmọ náà? Gbogbo wa ọmọ omi ni wá. Ọmọ omi la pọ̀. Ọmọ omi, omi ló dáa. Ọmọ omi ọ̀wà lè ṣàdúà. Ọ̀rọ̀ yìí tán nínú wa. Ọmọ ẹni bá ti rọ́rọ̀ yìí tán nínú rẹ̀, bẹ́ẹ̀ bá ṣẹ̀ tí ìdáríjì yẹn, ọmọ náà nù. Níbi tí ẹ ti di ọmọ náà mọ̀, ẹni tí máa ń sọ pé òun dàyé lágbájá rú, bí àwọn tó ń sọ pé ìjọba yóò dàrú níṣẹ́. Tipátipá àwọn wọ̀ náà táwọn fi wọ́ọ̀kì pẹnálítì tí Nàìjíríà yóò dàrú. Àwọn ọmọ náà nù. Àwọn ọmọ omi la sọ pé Ọlọ́run má bà á jẹ́. Ó sàn wá bílé nínú, yóò sàn wá bò míì lọ́la. Ìbínú Ọlọ́run ni, àwa súnmọ́ Ọlọ́run tó ìnìná lóru, ìnìná lóru. Àwa máa wáyé bẹ́yẹn. Ha! Sórí tí Ọlọ́run bá bínú tán, Ọlọ́run má bínú o. Tí ooru bá mú, atẹ́gùn tí ó tún máa fẹ́ yóò tún máa jẹ́ gbígbóná. Èyí tí ó máa jáde nínú lẹ́lẹ̀ yóò máa jẹ́ gbígbóná. Èyí tí ó máa mú lókè á máa jẹ́ gbígbóná. Ah, Ọlọ́run dákun má jà rí ìbínú rẹ̀ Ọlọ́run. Ah, kí ni jẹ́ AC? Wà níbi kíní kan káwọn ò bá wọn wà nínú AC. Yóò máa gbòdì mọ́ wọn láàní. Tí ìbínú Ọlọ́run bá dé, yóò máa gbòdì ní. Ọlọ́run má jà rí ìbínú Ọlọ́run. Ìbínú Ọlọ́run ní í ṣẹlẹ̀. Ẹ jẹ́ a bẹ̀ Ọlọ́run. Ẹ jẹ́ a bẹ̀ Ọlọ́run. A sìn Ọlọ́run tó Nàìjíríà. A bẹ̀ Ọlọ́run tó. Ẹ́, a fẹ́ lọ Mọ́kà nísìnyí, owó ìpè yìí. Gbogbo àwọn èèyàn sì máa yàn pé àrán bó ló bọ́rọ̀ Nàìjíríà rù. Bí wọ́n bá rí kó bá dé, Ọlọ́run ó sì já lọ rí. A bọ̀ rí gbogbo ìgbà wọ́n mọ̀ àwọn míì ọ̀pọ̀lọpọ̀ àrán torí Nàìjíríà ló ń bá lọ kíní. Ní owó rẹ̀ ò ní pé, owó tiẹ̀ ni ò ní pé, èmi ó pè. Àwọn míì wọ́n mọ̀ sọ bẹ́ẹ̀. Nígbà tá a rán ọ̀rọ̀ Nàìjíríà òun pẹ̀lú Tinubu sá, kíní kan sá, ọ̀rọ̀ Nàìjíríà sá. Ń ta fẹ́ ni kì í ṣe ìgbà owó òṣèlú, ìṣòṣèlú, ìṣe kan, ṣùgbọ́n kí Nàìjíríà ó má bàjẹ́. Gbogbo àwọn èèyàn bá ṣe ń bẹ lọ́hùn yìí, Ọlọ́run, Ọlọ́run ni ẹ jẹ́ a bẹ̀. Ṣé ìjọba láwà lọ mú nísìnyí tó mú wa lóru? Ta ni ó lọ mú ìjọba ń sì pé ooru mú? Ọ̀dà, ta ni ó lọ mú ìjọba pé iná ń jò? Ta ni a lè lọ mú ìjọba pé kidnapper, pé àlábò tó, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ta ni ó lọ mú ìjọba pé ooru mú?
Ta ni ó lọ mú ìjọba tí ń bá ń làlàkàlà? Àbí ta ni orú òmù tẹ́jọ́ ò ní máa lé kí lójú oorun? Òun pẹ̀lú ejò kọ́ ni wọ́n jọ sùn. Ta ni ó lọ, ta ni ó lọ mọ, ta ni ó ru ó mú tí ò ní mọ lálàá pé òun wà nínú igbó? Inú igbó ló wà, Ọlọ́run ti já síbòmíì. Ọlọ́run, ibẹ̀ lórílẹ̀‐èdè bòmíì sì ti tutù lákòókò yìí, tó tún tutù jù. Ibẹ̀ ni Nàìjíríà sì ti ń gbóná yìí. Táwọn sójà ọ̀gá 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 ń pè mí pé àwọn ń dé búlọ́ọ̀kù báyìí, kíní ice water tútù ńlá wọn ń gbé sórí lọ́pọlọ àwọn pẹ̀lú báyìí. Ah, àwọn èèyàn ń jìyà o. Àwọn aláàbò wa mi ń bẹ o. Ọlọ́run dákun dúró tì wọ́n o. Ọlọ́run dákun dúró tì wọ́n o. Gbogbo àwọn tó ń ṣọ́ Nàìjíríà, Ọlọ́run dúró tì wọ́n o. Yàtọ̀ fáwọn tó ń dúró àpò ara wọn o. Ọlọ́run dákun dúró tì wọ́n o. Àwọn àfáà, Ọlọ́run dúró tì wọ́n. Ẹ̀yin àfáà, a bẹ̀ yín, ẹ bá wa bẹ lọ́hùn. Ẹ̀yin wòlíì, wòlíì ń bẹ o, ẹ bá wa bẹ lọ́hùn. Ẹ̀yin ẹlẹ́sìn kan àbáláyé, ẹ bá wa bẹ lọ́hùn. Ẹ̀yin abiyamọ, ẹ bá wa bẹ lọ́hùn. Gbogbo ohun tí ń da Nàìjíríà rú, Ọlọ́run bá wa fi lọ́kàn balẹ̀. Ọlọ́run bá wa fi wá láyà balẹ̀. Ni wọ́n wá sọ pé wọ́n ó gé. Wọ́n ní kí ni wọ́n ó gé ọyàn rẹ̀? Bí ta bọ́rọ̀ dénú. Wọ́n á gé ọyàn yìí, ó ní wọ́n ò ní gé. Kánsà kìíní jẹ́, ó lóko tẹ́sù ń jẹ́. Àwa mú tẹ̀sùbá, àwa ń fà, àwa ń fà. Nígbà tí èdè bẹ́ẹ̀ kòkòrò yẹn parí, ó kú ńbẹ̀. Ọlọ́run, àdúrà Ọlọ́run má jẹ́ ó ṣe tiwa tì. Àdúrà Ọlọ́run má jẹ́ ó ṣe tiwa tì. Ọ̀rọ̀ Nàìjíríà, Ọlọ́run má jẹ́ ó dàrú. Wàlá hawla wàlá quwwata illa billahi al-aliyyil azim.
Òun náà ni ẹ tún ti gbọ́ yẹn. Ah, ooru. Báwo ẹ̀yin ará ilé, báwo ẹ̀yin ará Nàìjíríà, báwo lẹ ṣe feel last week àti last 2 weeks tó ó gbẹnu tán? Ọlọ́run á kú ṣàánú wa, ìbínú Ọlọ́run ò ní bá wa. Ìbínú Ọlọ́run ò ní bá iṣẹ́ wa, ṣùgbọ́n má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, kókó ibẹ̀ ni pé múra sí ọ̀rọ̀ ayé ẹ. Bọ́ tí ń sọ pé báyìí, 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 ṣùgbọ́n làwọn kan sì ń rí ṣe. Àwọn tó ń rí ṣe yẹn, wọn ò lórí méjì o. Bẹ́ẹ̀mí bá sì wà, ìrètí sì ń bẹ. Múra sọ̀rọ̀ ayé ẹ, kàn sí bàbá àlùbáríkà Arọ̀bìdànù nílùú Ìgbòdú. Ìwọ tó ń lálàkàlà, eégún ńlé, ejò ńlé ẹ, ò ń jẹun, o ò ṣe kí ni, o ò múra sọ̀rọ̀ ayé ẹ. Ò ń sọ pé nà láì nà láì, Nàìjíríà ló rọ gbogbo ẹ̀ lé lórí. Kàn sí bàbá àlùbáríkà Arọ̀bìdànù nílùú Ìgbòdú, ibikíbi tí wọ́n bá ti ń bọ̀. Make sure pé o dé Ìkòròdú Garage, wọ́n tó ń lọ sí Ìjẹ̀dẹ̀, bọ́lẹ̀ ní Ìgbòdú Junction. Bẹ̀rẹ̀ bàbá àlùbáríkà tàbí kó pe 08023829492, 08023829492. Ire o, ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 00